A kí yín káàkiri gbogbo ojú tó ń wò wá àti tó ń gbọ́ wa kárí ayé. Ẹ tún máa bèèrè lọ́wọ́ yín pé níbo ni ojú tó lè wà lónìí. Bẹ́ẹ̀ là á ṣe bí ni ẹ àìrìnjìnà nìyẹn ò rí abuké ọ̀kẹ́rẹ́. Tí èèyàn bá rìn títí títí, yóò rí ibi tí wọ́n ti ń fi odó ìbílẹ̀ jẹun. Ẹ ní ìlú Alápàkó Sógunjẹ ní ìjọba ìpínlẹ̀ Ògùn la wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ máa wò ó pé kí ni ojú tó lè ń ṣe yìí. Bẹ́ẹ̀ ni, tá a bá ti rí nǹkan ìyanu, ó yẹ ká máa gbé wá sí ojú ìwòran ẹ̀yin èèyàn wa kẹ́ ẹ lè bá mọ̀ pé nǹkan ń bẹ lórílẹ̀. Ilé ìwé tí ẹ̀ ń wò yìí, ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni, ìyẹn United Anglican Primary School, òun lẹ̀ ń wò yìí. Ilé ìwé ó ti lé ní 100 ọdún tí wọ́n ti dá a sílẹ̀. Bẹ́ẹ̀ ni, 100 ọdún ni mo pé ó, 100 ọdún. Yàrá àkàwé àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀ kíláàsì karùn-ún àti ìkẹfà rèé, òun lẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ ni, Alápàkó ní ìlú tí a wà, Alápàkó Sógunjẹ. Ilé ìwé náà lẹ̀ ń wò yìí. Ilé ìwé ti pé 100 ọdún. Ẹ jẹ́ n sọ lédè Gẹ̀ẹ́sì fáwọn tí ò bá yé, 100 years ni wọ́n ti dá ilé ìwé ilẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn pàtàkì láwùjọ ni wọ́n ti gba ilé ìwé yìí kọjá. Wọ́n ti gba ilé ìwé yìí kọjá. Tá a lè máa dárúkọ wọn, àwọn èèyàn pàtàkì tí wọ́n ti di ipò ńlá mú ní ìpínlẹ̀ Ògùn àti ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba ibi tẹ́ ń wò yìí kọjá. Ẹ jẹ́ n fi kíláàsì àwọn kíláàsì alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìkíní àti kejì, ìyẹn tí wọ́n ń pè ní primary 1 and 2 lédè Gẹ̀ẹ́sì. Lágbára Ọlọ́run, ní àsìkò tí mo wà yìí, màá mú díẹ̀ nínú àwọn tí wọ́n ti gba ilé ìwé kọjá. Ìyẹn baálẹ̀ ìlú yìí gangan. Ó yà ní lẹ́nu pé baálẹ̀ ìlú yìí gangan, bàbá sì ti lé ní ẹni ọdún 73. Òní bá láì 73 years òní baálẹ̀ báyìí. Baálẹ̀, màá gbé ẹ̀rọ ìkáhùn sílẹ̀, màá gbé lọ sọ́dọ̀ wọn. Èmi àti baálẹ̀ á lè sọ̀rọ̀ ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2. Ẹ má kún bẹ́ẹ̀, orí tẹlifíṣàn ojú tó lé náà lẹ wà. Ẹ máa bá a ká lọ. Bàbá o, kára ó lé o.
Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
A wà ní iléèwé United Anglican Primary School ní Alápàkó Sógunjẹ ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn.
Bẹ́ẹ̀ ni
A rí i pé iléèwé ó ti lé ní 100 ọdún, ìyẹn 100 years. A dẹ̀ gbẹ́ nínú ìwádìí wa, a rí i pé ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ tó gba iléèwé kọjá ní ẹ̀ náà sì tún ní baálẹ̀ ìlú yìí lásìkò lọ́wọ́ tó wà yìí. Bàbá, ẹ bá dárúkọ yín fáwọn èèyàn.
Èmi ni Julius Olúwafúnmiṣọ́ Àyìndé Ògúnjọbí.
Baálẹ̀ níjọba
Alápàkó Sógunjẹ ìbílẹ̀ Ifọ̀.
Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, a rí i pé ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ibí yìí ní, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ọdún wo gan lẹ wọlé síbí?
Nígbà yẹn a máa ń fọwọ́ sétí báyìí ni o. Bọ́wọ́ ọba kan etí báyìí, àwọn lè gbà sí school. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo jáde ní ilé ìwé níbí ní 1965.
1965.
Bẹ́ẹ̀ni.
Ibi náà ti ka primary 1, primary 2,
2, primary 3, 4, 5 and 6.
Ẹ jẹ́ kí ká padà ká wo ayé ìjọ́un. Báwo ni ìgbésí ayé yín nínú iléèwé yìí láàrin 1965 sí 1969?
Ìgbésí ayé tó dùn tó gbà tí èèyàn wà nílé ẹ̀kọ́ kò sí. Tó kà ń ronú méjì, àwọn tó máa fún wa máa lóúnjẹ máa fún wa. Ìgbà yẹn kẹ̀, ìbẹ̀rù wà fọ́mọ iléèwé. Ìbẹ̀rù wà fọ́mọ iléèwé, but lọ nísìnyí kò ságbà mọ́. Kò sí ìbẹ̀rù mọ́ nígbà tí tíṣà ti ń bọ́mọ iléèwé lọ party. Nígbà tí tíṣà ti ń bọ́mọ iléèwé lọ disco tó ń jọ ń lọ jó party. So ó ti fa ọwọ́ rẹ̀ rẹ̀ sí àti àdàṣẹ́lẹ̀ lé ní o, àdàṣẹ́lẹ̀ lọ́la, àdàṣẹ́lẹ̀ lọ́túnla, kò wá jẹ́ kí iléèwé gangan kò níyì mọ́.
Tẹ bá rántí, ìyá rántí àwọn olùkọ́ yín tí wọ́n kọ́ yín, tẹ bá rántí orúkọ wọn.
Mo rántí Mr. Ọládìjì.
Irú ìyàwó ni Mr. Ọládìjì ń gbà yẹn?
Tíṣà wa ni, bó ṣe ń kọ́ wa lọ níwèé tó, bẹ́ẹ̀ ló tún já wa lọ́rẹ́ tó. Ọ̀gá tó dáa ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa náà a kábàámọ̀, àwọn ọmọ tiẹ̀ náà wọn kábàámọ̀. Ìkọ́nù wa pàápàá ó du ipò ọba ní ìlú Ọ̀tà, ṣùgbọ́n nígbà tí ó ṣe bẹ́ẹ̀ sí, òun náà wà nípò baálẹ̀ lọ́wọ́lọ́wọ́
báyìí. Baálẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn tó ẹ ti sọ̀rọ̀ kan nù pa àwọn tẹ jọ jáde, àwọn míì wo lẹ tún mọ̀ tó yẹ pé ilé ìwé ni wọ́n gbà jáde táwọn náà ti wá wà nípò ńlá láwùjọ báyìí?
Brodick Igalo, ọmọ Benin ni, ó wà ní Benin, but ó ń fi ń dáyàn lójú pé ọmọ Alápàkó lòun, tó pé bí wọ́n bí òun sí ìbílẹ̀ lòun ti jáde iléèwé kó tó padà bá bàbá òun padà sí ìlú lọ́ọ̀yà ní lọ́jọ́ òní.
Òun náà lẹ ti gbọ́ látẹnu baálẹ̀ ìlú Alápàkó Sógunjẹ níjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká wo bí àyíká Ìlú náà ṣe rí. Tí n bá ní parọ́, ó dàbí ẹni pé ètò ẹ ló ń gbà yẹn nì, kíláàsì lẹ ló ń gbà yẹn.
Kò sí kíláàsì tá a lò.
Kò sí kíláàsì ń gbà yẹn.
Rárá.
Ṣé ń gbọ́dọ̀ Baálẹ̀ ní kò sí kíláàsì, wọ́n ní
Gbogbo eléyìí. Kò sí kíláàsì tuntun ránṣẹ́ tún kọ́ eléyìí.
Báwo lẹ ṣe máa ń lò gbà, báwo lẹ ṣe ń kọ̀wé? Abẹ́ igi lẹ́ ń lò ní àbábẹ́?
Ilé ìwé wa wà, ilé ìwé wa àgbà yẹn papọ̀, ó dúró sán ju tí ó wà ní ìsìn lọ. But eléyìí ó là ń bẹ̀ ìjọba ìbílẹ̀ tó ẹ̀ lábẹ́ alága wa Kíkẹ́ lọ́mọ Délànà pé kó jọ kó bá wa tún ṣe. À ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kó jọ kó ṣàánú wa, kó bá wa tún ilé ìwé wa yìí náà ṣe.
Àyíká ilé ìwé ọ̀nà Búlọ́ọ̀kù míì tún rèé.
Kó lè ṣe. Búlọ́ọ̀kù nù.
Búlọ́ọ̀kù míì tún rèé. Ẹ̀yìn ẹ̀ lẹ́ ń wò yìí, ẹ̀yìn ẹ̀ lẹ́ ń wò. Ẹ jẹ́ ká tiẹ̀ wọnú náà, ká tiẹ̀ wo bí inú kíláàsì ṣe rí. Kẹ́ rí pé ilé ìwé 100 ọdún sẹ́yìn ó yìí wà digbidigbi. Ṣe rí kíláàsì táwọn akẹ́kọ̀ọ́ ilé ìwé náà ti ń gba ẹ̀kọ́ rèé, ojú pátákó wọn rèé. Ẹ ti rí, ẹ rí pé ọjọ́ 6 oṣù keje ọdún tá a wà yìí, wọ́n kọ́ nípa èdè Gẹ̀ẹ́sì, èdè Gẹ̀ẹ́sì. Ó dàbí ẹni pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìdánwò. Àwọn iṣẹ́ tó ti rí kọjá wọn ni wọ́n ń ṣe àgbéyẹ̀wò ẹ̀ táwọn olóyìnbó ń pè ní revision. Kíláàsì rèé, kíláàsì lẹ́ ń wò yìí o, kíláàsì rèé o, kíláàsì rèé o. Ìkan nínú àwọn kíláàsì nínú ìwé ọ̀nà rèé. Kẹ́ ti rí.
Kí ìjọba ìbílẹ̀ kó ràn wá lọ́wọ́ láti wá ṣe irúfẹ́ tó bàjẹ́ yìí. Kí wọ́n kún wọn lọ́wọ́.
Ẹ rí i pé baálẹ̀ sọ̀rọ̀ kan sìn, wọ́n ní tẹ bá rí i pé, ẹ rí i pé orí òkè ilé ìwé náà là ń wò yìí. Eléyìí ò sì bójú mu. Ṣe rí i pé tójò bá ń rọ̀, báwo ni ẹ̀kọ́ ṣe fẹ́ lọ gerege ní ojú sánmọ̀ lẹ́ ń wò yìí o. Ṣe ti rí ìjọba ìpínlẹ̀ Ògùn, kábíyèsí rán wa sí yín o. Àbálẹ̀ ní kẹ́ ẹ jọ̀ọ́, pé ní kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ bá wọn tún ilé ìwé ṣe, torí pé lásìkò òjò tá a wà yìí, ṣe ni òjò ń rọ̀ ṣùrùṣù sí orí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà. Tójò bá sì ń rọ̀, tó ń rọ̀ léyàn lórí, ẹ̀kọ́ ò ní lọ geere o, ẹ̀kọ́ ò ní lọ geere. Ẹ ká tún lọ síta ká wo bí ìta ṣe rí. Ẹ já lọ sórí pápá ìṣeré wọn, pápá ìṣeré wọn níbi táwọn akẹ́kọ̀ọ́ tó ti máa ń fi eré ìdárayá bí eré bọ́ọ̀lù tó ti ń gbá eré bọ́ọ̀lù. Ibi tó ń pè ní ojúlé lédè Yorùbá, ṣùgbọ́n táwọn àwọn olóyìnbó ń pè ní goal post. Goal post, ibẹ̀ là ń lọ yìí, ibẹ̀ là ń lọ yìí, ibẹ̀ là ń lọ yìí. Ibi goal post ní ibi tí goalie apá ọ̀tún yóò dúró báyìí, goalie apá òsì yóò dúró síbi tí mo fi hàn yín. Ẹ jẹ́ n fa mọ́ra, ẹ jẹ́ n fa mọ́ra, ẹ jẹ́ n fa mọ́ra. Ṣé ẹ ti rí ibi tí goalie ẹlẹ́ẹ̀kejì ó dúró sí ni, ẹlẹ́ẹ̀kejì ó dúró sí ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Inú ìlú lẹ́ ń wò yìí o. Ṣọ́ọ̀ṣì ìlú náà rèé, ọ̀yẹn kọ́ la bá wá. Ọ̀rọ̀ ilé ìwé gan gan ló jẹ wá lógún. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ilé ìwé United Anglican Primary School ní ìlú Alápàkó, Ṣògùnjẹ. Àní ojú báyìí lọ lórí ẹ̀yìn wa, lórí Ojútólé tẹlifíṣàn. A tún wá lọ́jọ́ míì, ṣùgbọ́n ká tó lọ, ìjọba ìpínlẹ̀ Ògùn, ẹ bá wa rántí ilé ìwé, ẹ bá wa tún ṣe. Ẹ ṣé o, àwa la máa wá, ẹ̀yin náà máa bá, ká tó fi lè pàdé. Àní kú, ẹ̀yin náà ò ní kú. Ó dàbọ̀.